Private jet rí. Àṣé kẹ̀kẹ́ tí wọ́n máa fún àwọn dèrè náà jọba òní ogun kan yìí. Wíìchì àbí wíìchì à ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹnìkan bá jẹ́ gi, tẹnìkan bá jẹ́ góòlù.
Jẹ́ góòlù.
Àti wọ́n ti tì ọ́ ní kẹ̀kẹ́, ẹ ti jọ wà ní same level.
Allahu Akbar. Ẹgbẹ́ ní.
أنا الرحمن فاطلبني تجدني.
Kódà lára tí máa tọrọ jù ní ọmọwọ́ o. Má jẹ́ ìyọwọ́ tí fún abọ́.
Wọ́n lè yọ ọ́ níbi wọ́n bá ọ.
Kó máa tì yẹn. Yóò wá sọ ọmọ tí ń tì yẹn. Kí ló dé?
Kí ló dé?
Ẹ pè mí látàárọ̀ fẹ́ jáde. Bẹ́ẹ̀ bá ń yí inú owó tó bá ti lè yọwọ́, ó sì àpapọ̀.
Ó sàgbákò.
Àbíọ́.
Àbẹ̀wò Ọlọ́run.
Lẹ̀kùn náwó.
Ẹ̀kùn
Ọlọ́run sílẹ̀ lára wa.
أتعرف ساترا للعيب غيري.
Ẹ lẹ́sìn. Ẹ̀fíìsì tí wọ́n bá mi sẹ́ẹ̀tì ẹ́ńjìnì lẹ́yìn àtọ̀pẹ̀pẹ̀, ọmọ sí àtọ̀pẹ̀pẹ̀ ní gbogbo stéètì yẹnyẹn ní Kwara stéètì yìí, òun náà fún ní kíni director women mobilization ń sẹ́ẹ̀tì ẹ́ńjìnì ni o, ẹ̀gbọ́n tó lọ́wọ́ wá sí fún lónìí.
Àwọn tí a tọ́ mímú. Gbogbo stéètì Bẹ́ẹ̀ni. Tọ́lọ̀ fi kí kú sẹ́yìn.
أتعرف
Ó mọ̀ ọ́, ó ló mọ̀ ọ́.
ساترا للعيب غيري.
Àwọn ràmá ní àdámọ́wò rẹ̀ wà ó.
أنا ستار فاطلبني تجدني.
Ẹ̀rọ ọlọ́kẹ́ mú wá olóògbé ìlànà Ọlọ́run. Ilé ọba nílé ìkọ́lá àbò nìkan ló ń kú lágbà kọ́nà bá kọ́lé náà.
أتعرف فاتحا للخير غيري.
Wọ́n náà máa rí ọmọ ẹbí sì. Àwọn èèyàn máa mọ̀ ọ́ gẹ̀ kó lọ wí.
أتعرف فاتحا
Nàfísàtù. Yàrá náà máa rí olórí ọmọ ọba lóbìnrin.
للخير غيري.
Ìyá àfà olóyè kó lọ wí.
أنا الفتاح
Ọmọ ọba ní.
فاطلبني تجدني.
Nàfísà ayé màgbà tiẹ̀.
أتعرف فاتحا
Ràmá níyàlè
Bẹ́ẹ̀ni, oríta gidi.
kó lọ wí.
للخير غيري.
Tẹ́ ẹ bá ti ní pọ́ǹsì àwọn afúrúgbìn ẹ̀rì.
Ẹ̀rì.
Kó lọ wí lókè náà.
أنا الفتاح
Ìyá àgbà.
فاطلبني تجدني.
Wọ́n náà bẹ̀rẹ̀ oríire tiẹ̀ nù.
Bẹ̀rẹ̀ náà.
Ọ̀tí àwọn bẹ̀rẹ̀ ní local level. State level lọ ti gbé. Ọba dé federal.
أتعرف غافرا للذنب غيري.
Ana.
أنا الغفار فاطلبني تجدني.
Kí ló sọ tó Yorùbá nábì?
أتعرف غافرا للذنب غيري.
Àtàwárífù.
أتعرف غافرا للذنب غيري.
Mo tí tó jáde ọba àbá.
Náà.
Ní kọ́nà máa wò yàn kó máa wù ẹsẹ̀ rẹ̀.
Tí wọ́n wó ẹsẹ̀ rẹ̀.
Ọlọ́àbẹ̀ ọ́.
Àbí Ọlọ́run.
Gbogbo ẹ̀ṣẹ̀ wọn náà máa parẹ́ yẹ́yẹ́.
أنا الغفار
Ọ̀rùn.
فاطلبني تجدني.
Onítọ̀ kí ló ní ọ̀ní kú ní kékeré.
أنا الغفار فاطلبني تجدني.
Al-Aswadi. Àtàrífù.
أتعرف غافرا للذنب غيري.
Ọlọ́run. Èmi ò mọ tẹ́lẹ̀ mí. Ọlọ́run ọlágbàgbọ́ mi sí ọ.
Ọlọ́run gbàgbọ́ mi sí ọ.
Pé kò sí pa àfi wọ́n náà nìkan.
Ìwọ Ọlọ́run ọba nìkan.
أنا الغفار فاطلبني تجدني.
La ilaha illallah.
أنا الغفار فاطلبني تجدني.
Àtàrífù.
أتعرف مولاه الرحمن فاطلبني تجدني. أنا الرحمن فاطلبني تجدني.
Afọlá rẹ bọ̀ ọ́.
Àbọ̀lá rẹ̀ bì ọ́.
Wọ́n láwọn ọmọ tí ń wí sí Ọlọ́run látara ìwọ Ọlọ́run.
Látàárọ̀ yìí.
Ìwọ lọ tó bẹ́ẹ̀.
Wọ́n lọ tó bẹ́ẹ̀.
Ẹnì kọ̀ọ̀kan bí Ọlọ́run ẹ̀jẹ̀ amúlẹ̀ mọ́fọ́.
تعرف غافرا للذنب غيري.
Lábẹ́ bẹ́ẹ̀, bàbá wọn lọ́pọ̀ ọlọ́mọdé wọn parun.
أنا الغفار.
Amínà ìmà kéré.
فاطلبني تجدني. أتعرف.
Bàbá ń sọ fún mi pé mo dé tán.
Mo dé tán. Mo dé tán.
Mo dé tán báyìí.
Mo dé tán báyìí.
Kọ́lá jẹ́ ń sọ fún ẹ ní kí ni Ọlọ́run máa yẹ ẹ́.
Àmín.
Jimá tí ń bá àjọ kí òpè lọ́lọ́pàá rẹ̀.
أتعرف رازقا للعبد غيري.
Ǹjẹ́ mẹ́ta tí máa fún ni lásìkí?
Bẹ́ẹ̀ni.
Ẹni àlá.
أنا الرزاق.
Mo tí mo bá jí lónìí nìyẹn.
فاطلبني تجدني.
Ọlọ́run á bá mi sọ̀rọ̀.
Allah.
Ẹ̀gbọ́n bilisan àlì. Pé èmi ní gbogbo nǹkan.
Èmi ni gbogbo nǹkan.
Kí ló ṣe ẹ́ tó kọ́rọ̀ síwájú mi?
Kí ló ṣe ọ́?
Kó lọ kó lọ. Wọ́n fi ọ sí ìyẹn tó bá ti kú mẹ́ni.
Tó bẹ́ẹ̀ alótó ọgbà.
Wọ́n túnra sí ara ẹ̀ fún yẹn kódà àti ìjẹ láàárọ̀ yìí.
Ti jẹ́ láàárọ̀ yìí.
Tó bá ti kú ní ògbé fóònù ebi pa àwé lónìí.
Ara ilé mi.
Lọ́ọ̀dọ́ ọba tí ò ní túnra sí rí rẹ̀.
أنا الرزاق فاطلبني تجدني.
Kábíyèsí ọlọ́fà ọlọ́mọdé àti wọn rú.
أنا الرزاق فاطلبني تجدني.
Bàbá wa àgbà tí balógun lógun ọ̀fẹ́.
Balógun.
أتعرف رازقا
Bí ẹ ṣe máa kí àwọn kìnìún nù. Àwọn akọni.
Àwọn akọni.
Èyí tó ń pè ní sísẹ̀ ní wálé ní sàgbákò rẹ̀.
للعبد غيري.
Torí bí nǹkan bá kẹ̀kí jẹ́ wọn ní ẹ̀pẹ́ balógun.
Ẹgbẹ́ balógun.
Ẹni tí ó tàn ipa ẹ̀ ní sàgbákò rẹ̀.
أنا الرزاق فاطلبني تجدني.
Bàbá balógun ẹni bọ́ sínú kudu. Ìjọba ìtọ́jú bá rọ̀ tán ọ̀rọ̀ kọ́nà ni.
Orúkọ náà ni.
Ìyóò kàn tẹ ìkúdú ni.
Wọ́n tẹ kúlú.
Lórí ọ̀rọ̀ fàlẹ́ ẹ̀sùn.
Lẹ́ẹ̀sùn.
Ẹ̀sùn wọ́n sì dẹni tí ń sì kí ọwá mọ̀.
Nígbà wọn.
Èyí máa ń ṣàdúrà fáwọn tí ń sọ akáàlì. Ìgbọ́n tó bá ti lè kú òní pé lóru. Ta ní fi ilẹ̀ sílé tiẹ̀?
Allah.
Bẹ́ẹ̀ ni bí sì mọ́lé wọn.
أنا الرزاق.
Mo lọ gbọ́ yìí, ẹ máa tọ́jú ẹ̀ tí ń sọ̀lú.
Àwọn tọ́jọ́ ti ń sọ̀lú.
Wọ́n dá ìyàwó àtọmọ́lẹ̀, wọ́n máa yípo. Ta ní fi ilẹ̀ tí ń sọ́dẹ̀ tiẹ̀?
Àbí
Èyí sì ń harun.
Ẹ̀yẹ́ harun.
Ó tún tó ní kára hàn. Ọwọ́ méje ní máa ṣe.
Méje ni wọ́n ṣe. Lẹ́ẹ̀kan tó.
Bàbá bọ́kùn bá balẹ̀. Tó bá gbọ́ pẹ́ lára àgànná báyìí, ọ̀họ̀ dìde ni.
Ọ̀họ̀ dìde.
Ààrẹ kutu làtọ̀ ẹ̀kọ́ náà.
أنا الرزاق.
Àwọn sì yù náà.
فاطلبني تجدني.
Mo fẹ́ kí ni mo yá yìí, ọkùnrin mọ̀ yá yìí.
أنا الرزاق.
Ó jọ bàbá ní ọba.
فاطلبني تجدني.
Ìgbélé ìjọba. Abájọ ó jọ yín púpọ̀.
تجدني في سجودك حين تدعو.
Ó tún wá mọ̀ rírì.
وحين تقوم.
Kò mọ̀ rírì ẹni tó ní gbèsè ń wá bọ̀.
فاطلبني تجدني.
Bàbá wa ti bá sábàbà.
Sálọ́fà.
Bẹ́ẹ̀ni, bàbá wa ti bá sábàbà. Ẹni tí ìsàkọni kì í fara ti akọni. Péèjì kẹlẹ́jọ wà.
وحين تقوم فاطلبني تجدني.
Bàbá sábàbà ní kókò.
Ẹ̀yin nù. Àmọ̀ fàdúrà tì àwọn ọmọ tẹ̀síwá lórí àwọ̀.
وحين تقوم
Ọlọ́wọ́ bẹ́ẹ̀ ti ní ọdún ọgbà yìí ẹ̀ ní parẹ́ ló gbà.
فاطلبني تجدني.
Bàbá Sálọ́bà. Because ẹ ti mọ́ra yín láàjù. Ikú tó yá ju ọlọ́gbọ́n fi pa yín.
لي الآلاء.
Bàbá ọ̀rẹ́ tó jọmọ ìyá lọ pé o. Tí ẹ bá bọ́ rẹ níbi ọ̀rẹ́ fẹ́ ká ló ní ọ̀rẹ́ rẹ wá.
Ọ̀dọ́ kára ní ọ̀rẹ́ rẹ̀.
Ilé wa ló ti ṣẹlẹ̀.
Allahu Akbar.
Ilé wa gẹ́gẹ́ àwọn méjì tẹ gbàdára wọn.
Ẹgbàtà ara wọn.
Ọlọ́run bá pàkan 1975. Múnà bàbá wa.
Allahu Akbar. Ọmọ bàbá wa.
Ìkejì sì sọ pé dúró dè mí bọ̀.
Lónìí mi bọ̀.
Déètì kan náà 1976 ó sì lọ bá.
Allahu Akbar.
Ọlọ́mọ sì ti abẹ́ ìdílé.
لي الآلاء والنعماء عبدي.
Bàbá ọ̀rẹ́ mi ti jí sọ lọ.
Ó ti jú sáwọn Ọlọ́run.
Lágbèjì méjì tí wọ́n jòkó àwọn bàbá ńlá ńlá yìí, Ọlọ́run nìkan ló mọ̀.
Tájùkú. Ọlọ́run ọba nìkan ló mọ̀ ọ́n.
لي الألقاف.
Bàbá àti mẹ́sà kẹ́lá fi àwọn ọmọ pọ̀ sí i.
Àmín.
فاطلبني تجدني.
Bàbá àti ọmọ náà tó wọn bẹ dáadáa.
لي الألقاف.
Bàbá sáà ọlọ́run tó wọn bẹ dáadáa. Ẹ ṣe abẹ́ dáadáa.
فاطلبني تجدني.
Àmín.
Gbogbo àgbègbè ìgbàwẹrẹ wà mo lọ wí jèrè.
Gbogbo agbègbè.
لي الدنيا
Ọ̀rẹ́ tí wàá tààrà.
وما فيها جميعا.
Gbogbo ayé ìjòyè tá à ń pẹ́ síbí.
Ẹ gbé síbí.
Òsì òní tì í mọ́lé.
لي الملكوت.
Kódà ọlọ́wọ́ kẹ́yìn lọ́tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run kẹ́ lọ́tọ̀ọ̀tọ̀.
فاطلبني تجدني.
Ẹ má jẹ́ gbàgbé àwọn àfa.
Àwọn àfáà náà.
Bàbá bẹ̀rẹ̀ ládùúgbò àti tiẹ̀ ní ò bá dáa, wọ́n ládùúgbò àrògbà.
Wọ́n lájọ ààrẹ ògbà.
Gbogbo táwọn tọrọ fara ayé ọlọ́jọ́ mọ́rí lára wa.
لي الملكوت.
Ẹ ṣe abẹ́ dáadáa.
فاطلبني تجدني.
Jẹ̀mọ́ bí nǹkan sọ fún ìrẹsì kọ́ ọ̀rọ̀ wọ̀rọ̀ kọ̀ fún ọ, kò gbọ́dọ̀ wọ́n sàwé.
Ìgbọ̀rọ̀ wọ́n sàwí.
Wọ́n sábà pé gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Òjìtá ọlọ́wọ́ kọ́ ni fún ọ, yóò lámì ni.
Yóò lánàá.
Tó lọ́wọ́ pé nsòrí àtẹ̀. Bẹ́ẹ̀ là fún àgbọ̀dọ̀ rí lọ́tọ́jú ọmọ rẹ̀ obìnrin látàárọ̀ ní ti ń sunkún.
Àfáà gbọ́dọ̀ rí.
لي الآلاء والنعماء عبدي.
Kùlùbátà bàbá di báárà kó tó ní láàrí.
Kó tó ní láárí.
Ọlọ́mọṣẹ́ ń bẹ́gà.
Àmín.
Tọ́lọ́ bá gbàdúrà fún àtàn kò ní tẹ́wọ̀.
Èmi tẹ́wọ̀.
Wọ́n máa fún ní tó bá kàn.
Wọ́n mọ̀ fún mi.
Wọ́n máa fún ní tó bá kàn.
Wọ́n mọ̀ fún mi tó bá kàn.
Báwa náà bá débẹ̀.
Báwọn náà bá débẹ̀ Ọlọ́run.
Tó bá ti dán fún yẹn ní tó kàn ọ́ ní jẹjẹkújẹ wọn.
Wọ́n ní jẹjẹkújẹ mọ́.
Mo bẹ̀ ọ́ sàwọn náà bẹ́ẹ̀.
Àwọn náà bẹ́ Ọlọ́run.
لي الآلاء
Bàbá tí wọ́n sá Ọlọ́run tí wọ́n bẹ dáadáa.
والنعماء عبدي.
Bàbá deputy chief of staff ẹ mọ̀ bẹ dáadáa.
لي الألقاف.
Bàbá ọkọ ìyàwó.
Ọwọ́ kọ́ ìyàwó.
فاطلبني تجدني.
Ẹ̀yin ìyàwó yẹn yẹn àdúrà tí náà gbà.
أتعرف من له اسم كاسمي.
Àwọn àfa ìdùnnú tí mo ní ṣàdúrà tí wọ́n lọ gerege Ọlọ́run ṣe fún wa.
أنا الرحمن
Wàzírì mi bàbá ìmọ̀.
فاطلبني تجدني.
Mo ti sọ tó tẹ́ mi lọ́rùn báyìí wá fi tiẹ̀ náà kù.
Tiẹ̀ náà kan.
Bí mo ṣe sọ̀rọ̀ tó mú tí ìsọ ti ń dùn ẹlòmíì.
Allahu Akbar.
Wọ̀lọ́ àmọ́ tó kù ti ń dùn ọ́ o.
Ń dùn ọ́ wọ́lọ́mọ
Tábà ti ké yàgò yà máa ṣàdúrà tiẹ̀ o.
Máa ṣàdúrà tí ẹ.
Ẹ̀gbọ́n bọ̀rọ̀kìnní àdínì. Àbúrò bọ̀rọ̀kìnní ni.
في سجودك حين تدعو
Ájì Ismail ẹ bá ń kí bọ̀rọ̀kìnní.
وحين تقوم
Ẹ bá ń kí bàbá bọ̀rọ̀kìnní àti màmá wọn.
فاطلبني تجدني.
Ní sọ máa ń wù mí lọ́ọ̀kan nù. Tọrọ tó bá wù ọ́.
Ọ̀rọ̀ tó bá wù ọ́.
Wọ́n sáré béèrè o.
Wọ́n sáré bèèrè.
وحين تقوم فاطلبني تجدني.
Bá kàn lọ́rọ̀ wa tó dáa láàárín tí béèrè máa fún wa.
لي الآلاء والنعماء عبدي.
Ìwọ́n tó bá ní kí ní gbàdúrà.
Wọ́n béèrè.
Lọ kí bàbá wa, lọ kí wọn.
Lọ kí wọn.
Lọ kí wọn, ìgbàwẹ̀ wà.
Lọ kí wọn.
Ọ̀rí sí àbà.
Orí tábìlì gbàdúrà.
Bàbá mo dé ló ṣe pẹ̀ẹ́.
Ó sì pè é.
Wọn ò ní pa yín sínú ẹ̀.
لي الألطاف.
Tí a bá ní Èkó ni wọ́n wà bá Àbújá.
Àwọn Àbújá.
Tó bá dẹ́nà, tó bá yàwó, tó bá ní mo ti wà lábújá, kó gbọ́dọ̀ jà ó níyàn.
Ọgbọ̀n ọjọ́ níyàn.
Ẹ̀yin náà rí. Allahu Akbar.
فاطلبني تجدني.
Àwọn tí jagun wọ̀lú ti parí wọn ní mọ̀nà ló yé.
لي الألطاف.
Tí a bá ní kí ni lọ mú lọ́fà, bàbá ń tẹ́ náwó sínú.
Bẹ́ẹ̀ náà ó sínú.
Bí ẹ̀sìn wóróworó gbígbàdúrà òní. Ìwọ́n lọ lọ bí kan ọ̀rí tiẹ̀ kún.
Ọ̀rẹ́ tí ẹ mú.
Àníyàn rẹ̀ òdúró kò dúró pẹ̀lú tí ẹ sọ fún ọ ni.
Ìlú pẹ̀lú náà sọ fún ọ nì.
Wọ́n ṣàdúrà látàárọ̀ ní ibi iná ti ń wì.
Èmi náà ti Ọ̀rẹ́ tá à ń wí.
Ọ̀rí tá ń wí.
Ó bẹ̀rẹ̀ yí ọ.
Ẹni tí ó ṣàyẹ̀wò ara kí mo bá rẹ tó ga.
Tó ga.
Tó bá dùn kò ní wálé láyọ̀ mọ́.
Ìní wáyé láyọ̀ wọn.
Wọ́n tẹ́ kí ara kí nǹkan tó kọlù ọ́. Ṣàdúrà kan tó bí wọ́n ṣàdúrà pàjáwìrì, ṣàdúrà kalẹ̀.
Ṣàdúrà kalẹ̀.
Bí pàjáwìrì máa dé, àdúrà tó ṣe kalẹ̀ ló mọ̀ lé lọ.
Allah.
لي الألطاف فاطلبني تجدني.
Àwọn agbègbè wọn náà máa ń dúpẹ́. Ìyá ọ̀nà ọlá nù ọlá ọmọ ọlá.
لي الآلاء
Bàbá, mo ti tẹ́ra mi lọ́rùn.
والنعماء عبدي.
Ntọ́nà ní kí n lọ wílò ni mo ti rí wí.
Alhamdulillah.
Kó lọ sọ fún ọ tó wọ́n fi mí ṣeré o.
Wọ́n fi mí ṣeré.
Èmi ní gbogbo nǹkan o.
Èmi ní gbogbo nǹkan.
Kọ́ ọ̀nà ọmọ mi bẹ́ẹ̀ kan sì bẹ̀ mí o.
Wọ́n sì bẹ̀ mí.
Nǹkan pọ̀ lọ́dọ̀ mi lóòótọ́, èmi fẹ́ ni tí ò béèrè o.
Èmi fẹ́ni tí ò béèrè.
Kò ní appreciate ẹ̀.
Kò ní mọ iye ẹ̀.
Béèrè ni o.
Béèrè.
Béèrè ká fún ọ lọ́lọ́run sọ o.
Béèrè ká fún Ọlọ́run wáyé.
Ó lè sọ wọn náà ti rí mi, ń rí ọ.
Ń rí ọ.
Ìwọ nìkan lọkọ́ ń jìyà láyé ni.
Àbí kò sí
Wọ́n ẹ jẹ́ lọ kí lókè kúkú sọ́kọ́ tí ò bá jẹ́ mẹ́.
Àbí kò sí kò tọwà tí ò tẹ́ lọ́rùn.
Wo lọ wà tó ní ọlọ́ọ̀la.
Tó wà ní Ọlọ́run lára.
Àákéyàwó yá nísìn láti máa lọ lé.
Láti máa lọ lé.
Fi tiẹ̀ kó kọ́ sì máa wá dà níyàn ní.
Ó sì máa dà níyàn ní.
Tọ́rọ ti kásá pọ̀ ní máa dà níyàn. Ìwọ náà máa gbàdúrà láwìn. Ẹ̀wá ọ̀wá ọ̀wá ní àwọn fowó lẹ̀. Sọ́ọ̀dọ̀ ra gàrí láwìn, wọ́n náà ní sanwó.
Ọlọ́run ní sanwó.
Gbogbo sẹ̀mú rẹ̀ náà sanwó rẹ̀. Ẹ̀wá ń sáámi ọ̀gbọ́n ọ̀sẹ̀ tọ́.
Ọ̀sẹ̀
Ọ̀ ń gbàdúrà láwìn. Ní òun náà tó san.
Yóò lọ́ tó san.
Bẹ́ẹ̀ rí nǹkan. Kí n ra nǹkan lọ́wọ́ yín kí wọ́n fún yín ní ìsìn sẹ́ẹ̀ ní bínú. Ẹ̀wọ̀n ara kan lọ́dọ̀ Ọlọ́run ọ̀wá ń sàmì. Owó nǹkan ọ̀sàmì.
Ọ̀sàmì.
Bàbá ti sàmì dé tiẹ̀.
Bàbá ti sàmì.
Mo rẹ́ nìkan ti sàmì.
Bẹ́ẹ̀ni.
Àjòyè ti sàmì.
Àjòyè ti sàmì.
Gbogbo ọ̀dùn pé wọ́n lọ́mọ. Aláwọ̀ máa ń gbé ọ̀rọ̀ bá.
ويا دافع الآفات ويا واقي المخافات.
Ẹ máa wo kò ní dìde o.
المخافات ويا مائل العفات ويا ولي العفو والمعافاة، صل على محمد خاتم أنبيائك ومبلغ أنبائك، على مصابيح أسرته ومفاتيح نصرته، وأعذنا اللهم من نزغات الشياطين ونزوات السلاطين وعناية الباغين ومعاناة الطاغين ومعاداة العادين وعدوان المعادين وغلب الغالبين وسلم السالمين وحيا المحتالين وحيا المبتالين وأجرنا من المجاورين ومجاورة الجاهلين.
Ọlọ́run kìíní. Double twins.
كفر الظالمين وأخرجنا من ظلمة الظالمين وأدخلنا برحمتك في اللهم أغنى بقربتنا وقربتنا وغيبتنا وأوبتنا ونجعتنا ورجعتنا وتصرفنا ومنصرفنا وتقلبنا ومنقلبنا، وحفظنا بنفسنا ونفائسنا وعيدنا وعرضنا وعددنا وعددنا وسكننا ومسكننا وحولنا وحالنا ومالنا ومآلنا، ولا تلك بنا تغييرا ولا تسلط علينا مغيرا، واجعل لنا من لدنك سلطانا نصيرا.
Double twins.
اللهم سميع الدعاء.
Al-Fatiha.
آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Nísìnyí mo jẹ́rìí àtọ̀gbẹ̀ mo yàtọ̀ lè fi kámẹ́rà rẹ̀ wò.
Nísìnyí.
Ẹ má kó bá mi. Ọlọ́mọdé kókó àtó fò. Wọ́n á ní ọba àgbà ṣàdúrà sí i.
Wọ́n ṣàdúrà sí i.
Agbègbè wa ṣe sí i. Láwọ̀ arábàndá. Ọlọ́mọ bá kókó àtàlẹ́ o.
Ẹ jẹ́ ká ṣe Àmínà. Ẹ jẹ́ ká ṣe Àmínà. Ẹ jẹ́ ká ṣe Àmínà. Bàbá wa ìmáàmù àgbà, ọba tí ó wù nínú ọlá rẹ̀ tó dá yín lọ́lá nínú ọlẹ́ ẹ̀. Èèyàn lè lówó kó má ní làákàyè, wọ́n wàá máa bá sọ̀rọ̀. Olúwa fún yín ní òye àti ọgbọ́n àti ìmọ̀, ó tún wá fún yín ní bí èèyàn ti lò. Àdúrà tí ẹ ń ṣe láti bí wákàtí kan bọ̀ wá, ẹ̀ ń ṣe fúnníwá, ẹ̀ ń ṣe fẹ́lẹ́yìn. Àdúrà tí yóò ní sáláì má gbà. Àdéhùn Ọlọ́run pé máa já àbẹ̀là asánà wọ́n làwọn aṣọ àmìsáàlẹ̀ ẹni tó bá mú dáadáa dáadáa kan wá fẹ́ dá kan, Ọlọ́run ní mẹ́wàá ló fi rọ́pò mẹ́wàá tiẹ̀ òun ká tiwa kí mẹ́wàá tọlọ́run o. Èso ká mi ní méjì mẹ́ta o, àdé àfà mọ́tọ́ àfà, Ọlọ́run kò ní lóun ò sí mọ́. Ọlá ìlẹ́kọ̀ Ọlọ́run, Ọlọ́run wọlé ọwọ́ àlùbáríkà tuntun wọ àpò yìí. Ẹ tún máa ma ṣe yìí ní ẹ fi lé mi lọ, ẹ fi sápò mi. Ọwọ́ yẹn sì ní kọ́ńsọ́nárì ọwọ́ o. Ọlọ́run yóò máa bá a kún yín sí i. Ọlọ́run máa bá a pẹ̀lú yín sí i. Gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀ọ́mọ́ Ọ̀fà lára yín látijọ́ tí láti àṣàlí débi tó dé àti ibi tó tó kù tó pọ̀ tí ẹ fi ń bá ayé mu, Ọlọ́run ní gbà kúrò. Ọlọ́wọ́ láàníyàn tí à ń fi ń wí yìí, èyí tí àwọn náà fi ń jẹ́ èèyàn ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú àníyàn tó dáa o, tó bá jẹ́ àníyàn tó dáa, Ọlọ́run ní gbà kúrò. Ẹ ní sókun, ẹ ní sàárẹ̀, ọlá ìníkù Ọlọ́run. Gbogbo ọ̀nà tí ọlá náà ti fẹ̀ dé, Ọlọ́run ní fún máa yín. Ọlọ́run ọlá bí a ti wí fún yín, bàbá kábíyèsí Ọlọ́fà tìlú Ọ̀fà, Ọlọ́run bá mójútó wọn, Ọlọ́run bá mójútó wọn, Ọlọ́run bá mójútó wọn. Ọlá pé àmì náà ara sàrà àdúrà ni. Tí a bá ti rí àmì bí àdúrà tí a ti fún àgbàlagbà, ohun tó ń ti fi àmì ṣe sàrà àdúrà nù. Bàbá kábíyèsí Ọlọ́ba tìlú Ọ̀fà, ìpàdé mẹ́yìn téèyàn bá fẹ́ wọnú ìlú, Ọlọ́run ní jó ṣẹlẹ̀ sí wọn. Ẹgbẹ́ bàbá yìí lọ bòmí ìlú òrọ́gbọ́mọ́, Ọlọ́run ní jó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo ẹ̀yin bàbá bàbá wa tẹ̀ ń mọ́lé lọ, gbogbo ẹ̀yin bàbá wa àgbàlagbà táwọn wò lójú tó jẹ́ pé iná lọ fà, ọlọ́ba mójútó yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Bí bàbá ṣe tó fún yín, èmi náà tó bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá wa, Ọlọ́run bá mójútó yín o. Gbogbo ẹ̀yin àlùfáà wa, Ọlọ́run bá mójútó yín. Bàbá wa ìmáàmù àgbà lẹ́ẹ̀kan sí i, ọba tí ń ṣe kò ní lóun ò ṣe mọ́. Àmínà. Ọba tí ń ṣe kò ní lóun ò ṣe mọ́. Ọlá Àmínà, ọlá Àmínà. Allahumma anta amartana bidu'aika wa wa'adtana bi ijabatika, qad da'wnaka kama amartana وأجب لنا كما وعدتنا يا عزيز يا غفار يا رب العالمين. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين آمين.
Ẹ̀dọ́ nájà ẹ̀ wá mi lọ.
Adúpẹ́ fún Ọlọ́run. Bàbá wa ìmọ̀mọ́ àgbà ọlọ́mọdé ẹ̀ sàárẹ̀. Alákọ̀ọ́jà sí lẹ́ẹ̀kan sí i. Ẹjọ́ sí lẹ́ẹ̀kan sí i. Àlékún àlàáfíà ọlọ́mọsàbà àjọkú ẹ̀ fún yín.
Tó ti dùn nínú ọ̀rọ̀ yìí dákọ̀ Ọlọ́run méjì ó dàbí láyéláyé Ọlọ́run bí wọ́n ju Ọlọ́run la ilaha illallah láti bàbá náà ní kí gbogbo yẹn bá fún Ọlọ́run jẹ́ máa padà sí ibú bàbá wa kábíyèsí ọlọ́fà ọlọ́kọjá sí kan sí káfí kan sí ọlọ́mọsàbá sí bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo ọ̀rọ̀ bàbá dákọ̀ ọlọ́mọdé ó tọ́ sí wọn ìdaríwọlé wọn dákọ̀ ọlọ́mọdé ó jẹ́ nira gbogbo yẹn bàbá wa jù dákọ̀ ọlọ́mọdé ó mọ̀ nira àánú mọ́sàájú ọmọ báyìí gbogbo ẹ̀yin bàbá wa dákọ̀ sábà ṣàánú yín láti bàbá níbi kálukú àwọn àgbègbè náà dákọ̀ ọlọ́mọsà gbàdúrà wa wala la hawla wala quwwata illa billah al-Fatiha bismillahir Rahmanir rahim AlhamduliLlahi rabbil alamin arrahmanir rahim Maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin.
Ẹjọ́ bá ṣe lábàá lẹ́yìn.
Ó lẹ́ni tá a yàn sí pálásì ní.
Sí ààfin níbí.
Ìmáàmù ìlú ni ìmáàmù ọba.
Ìmáàmù ìlú ni ìmáàmù ọba.
Àmọ́ nígbà tí ò ráàyè,
Yóò ráyè.
àwa yan aṣojú.
Aṣojú.
Aṣojú mi lẹ́yìn ní pálásì. Nínú tí mo bá fún ẹ tí ìṣẹ̀lẹ̀.
Tí ìṣẹ̀lẹ̀.
Tí wọn bá bá mi ní pálásì, ẹ máa kí wọn fún mi.
Bẹ́ẹ̀ni.
Mo ń tò lẹ́yìn wọn ni.
Ojú ẹ̀yẹ́.
Ẹnìkan wá ní kí ló dé?
Kí ló dé?
Abubakar kì í ṣáájú ànábì kí wọn. Mo ní tí ìbá ti dé ó kí mọ́. Àáfàá ńlá mi lè ní lọ́ba tí ó fẹ́ lé sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn wà á yarí pé ìmọ̀mù tó fi mí jẹ gan kì í ṣe kí ni?
Èlé sẹ́yìn.
Kì í lé mi. Ló jẹ síbẹ̀. À á sì fi ẹ̀sìn bí kẹta àlejò gbádùn.
Tàà ní gbádùn.
Ó sì ń gbádùn.
Bẹ́ẹ̀ni.
Ẹnà ló. Gbogbo ẹnu kọ́rọ́ wọ́tọ̀. Kódà àrò bàbá ìmáàmù àròdò kan tó ń tọ́jú yín. Ẹ kí àròdò kí n rí. Wọ́n tún fún yín lọ́kàn sí. Kẹ́nikẹ́ni tí ń wà lè mọ̀ pé àfi ń ṣe kangaroo. Látọ̀dí joyè ní mo kà á sí. Ẹ̀sìn lábàdàn nínú.
Ẹ̀sìn rábà nínú ìlú.
Ẹ má ká ní ṣéwù. Abiyamọ ká ní ṣéwù. Ẹ dákun jáwé lẹ́ẹ̀kẹta. Bàbá wa ìmáàmù àgbà. Ọlọ́pàá sàlékọ́ àlàáfíà ara yín. Wọ́n ló yẹ yín láàárọ̀ ayé rí náà. Ó yẹ yín lówùúrọ̀ ayé rí náà. Ọlọ́run jọ̀ọ́ yẹ yín dọ̀sán. Ọlọ́run jọ̀ọ́ yẹ yín dalẹ́ rọ́bìlì alámìnà ọba ẹ̀dá ayẹ̀dá lójánà ní kò yẹ yín. Ayẹ̀dá lójánà. Ẹ bá mi dáadáa, ayẹ̀dá lójánà ní kò yẹ yín. Ayẹ̀dá lójánà. Bàbá wa ìmáàmù àgbà. Ẹ ní máa padà síbú láíláí. Ẹ ní máa padà síbú láíláí. Ẹ ń kó wa jẹ, ẹ sì ń tọ́jú wa. Gbogbo ojúmọ́ ayé lẹ̀ fi ń dúpẹ́ ọ̀tọ̀ lọ́pẹ́ ìtàná, ọ̀tọ̀ ní tòní, ọ̀tọ̀ ní tẹ̀tún dúlọ́la. Ẹ náwó lánàá bí kó máa bá wa àfa mùsùlùmí dín. Gbogbo bàbá ẹ̀ ti ń naná nà. Ọlọ́run fàbúrú ṣe láíláí. Gbogbo nǹkan Ọlọ́run kò yín láti máa ń bẹ lọ́run ikú tí wọ́n kọ́ lọ́mọ fi pa yín. Gbogbo tẹ́ ẹ tó lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run fi lé lọ́wọ́. Olórí rẹ̀ pátápátá ó ní wa bàbá Ọlọ́run kò ní wa. Ọlọ́run kò ní ìwà, Ọlọ́run kò ní ìwà, Ọlọ́run ní gba ìwà náà. Ali karamọ́lá wájú àwò àbí tọ́líbì bùn àbí tọ́líbì ó ní ìsá fàkìrìtàlì máàlà lámùtàfíkìrì ṣẹ́yìn wàyíza fàkìrìtà sí à fàkìrìtà bàdà ṣẹ́yìn wàyíza fàkìrìtà àkàlàkọ̀ fàkìrìtà kúlì ṣẹ́yìn àgbàǹkùnlá. Àgbàǹkùnlá. Àyè ṣe ṣe agbẹ́lẹ́ yìí ni bàbá. Ó ní gbogbo ẹ̀dá tó bá bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ rẹ, ó ní má tí ì sunkún, ọ̀sìn tí ì sun kankan nù. Gbogbo ẹ̀dá tálàáfíà bá kú dẹ́ka tó fún má tí ì bàjẹ́, má tí ì pariwo Ọlọ́run. Ọlọ́run sì lè fún ọ lálàáfíà. Tòlókàn tó daṣọ bọ̀ Ọlọ́run ti dá wọn. Àmọ́ gbogbo wọn tí wàá bá bọ́ fún tọ́ọ̀bá ẹni wà gbogbo nǹkan lọ sọnù.
Bàbá ìmọ̀mọ́ àgbà, Ọlọ́run pè ní wa àbúrò ní ṣe láéláé. Yóò bá san bàbá ọlọ́fà náà. Alifatiha. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Bàbá ní rọ́bà náà. Bisimilahi rahman rahim. Allahumma rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina azaban nar. Allahumma arzuqna bi qawli la ilaha.